Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ìdí pàtàkì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi lọ ń yáwó láti ilẹ̀ òkèèrè. Ilé ẹjọ́ ti wẹ̀yán kọ̀ọ̀kan fún ààrẹ àná láti kópa níbi ètò ìdìbò sí ipò ààrẹ ní ọdún 2027. Àjọ tí ń rí sí ìwọléwọ̀de ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìwé ìrìnnà. Ní ìpalẹ̀mọ́ ọdún Iléyá, àwọn ará ìlú ni wọ́n ti ń kọminú látàrí bí àwọn nǹkan ṣe gbé owó lérí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Samuel Chukwueze ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Fulham kọ̀ láti gbé ìgbésẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, onímọ̀ ẹ̀rọ David Umahi ní ti sọ ìdí pàtàkì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ń yáwó. Ó ní ìgbésẹ̀ yìí ló ń wáyé láti ṣe àtúnṣe sípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ àti ojú ọ̀nà, láti jẹ́ kí àwọn kan gbèrú nípa ti ìṣòro nípa ti ètò ààbò àti ètò ọrọ̀ ajé. David Umahi, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lásìkò tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Dísù ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé tí àwọn èèyàn bá ń béèrè wípé kí ló dé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń yáwó, òun á sì máa dá wọn lóhùn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń yáwó láti lè rí pé ojú ọ̀nà wa ó jẹ́ ojúlówó, láti lè ṣe àwọn àkànṣe iṣẹ́ kan àti ohun gbogbo bákan náà, láti lè gbèrú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé yóò nira fún àwọn ẹ̀ṣọ́ aláàbò, yóò nira fún àwọn ní ọjà tí ojú ọ̀nà ò bá yẹ, tí ò bá dá gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ọdún 23 tó ti bọ́ sí ipò náà àti ní àkọsílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde tírílíọ̀nù 67 owó èyí tí ó ti yá. Gẹ́gẹ́ bí David Umahi ṣe ṣàlàyé sí iwájú wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń ṣe àwọn nǹkan wọ̀nyí láti rí pé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà dára. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn nǹkan wọ̀nyí tún jẹ́ nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fi ṣe dáadáa fún àwọn ará ìlú. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, ni wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan fún láti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá láti kópa níbi ètò ìdìbò ọdún 2027. Àwọn igun tí ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ ìṣèjọba Kabiru Tanimu Turaki ní ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan fún Jonathan wípé òun nìkan ni ẹni tí yóò máa gbé igbá ètò ìdìbò níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní àsìkò yìí wípé ọ̀rọ̀ yìí ni ó ti wá dé ilé ẹjọ́ lásìkò tí àwọn èèyàn kan tako irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ní báyìí, ilé ẹjọ́ ni wọ́n ti wá dá àjọ elétò ìdìbò lọ́wọ́ kọ́ láti má gbégi dínà Jonathan láti lè kópa níbi ètò ìdìbò tí ń bọ̀ ní ọ̀nà. Ní ọjọ́ Ìṣẹ́gun òní ní adájọ́ Peter Lifu sọ dímọ̀ pé Jonathan lè kópa níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Àjọ tó ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé wọ́n ní ojúlówó ìwé ìrìnnà kí wọ́n tó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ pé fífi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ láì ní ìwé ìrìnnà tó jẹ́ ojúlówó ló jẹ́ ohun tí ó mú ewu púpọ̀ dání. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí alukoro àjọ náà, Akínṣọlá Akínlábí, fi léde ní ọjọ́ Ajé láti ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ń ṣe àmúlò irúfẹ́ ìwà yìí láti máa fi àwọn èèyàn ṣe òwò ẹrú lọ sí ilẹ̀ òkèèrè lórúkọ wípé wọ́n fẹ́ bá wọn wáṣẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn yóò gbà lámọ̀ràn láti rí i pé wọ́n ní ojúlówó ìwé ìrìnnà kí wọ́n tó tẹ ọkọ̀ létí sọ wípé àwọn fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún ránṣẹ́ sí àwọn òbí àti alágbàtọ́ tó fi mọ́ àwọn olórí ìlú láti wà lójúfò kí wọ́n sì máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ará ìlú nípa ti ìwà yìí.
Látàrí ọdún Iléyà tó súnmọ́lé. Bákan náà ni àwọn owó oúnjẹ àti ẹran àti àwọn nǹkan mìíràn ni wọ́n ti gbé owó lérí ní ọjà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn mùsùlùmí òdodo káàkiri ìpínlẹ̀ Kaduna àti agbègbè rẹ̀ ló ti ṣe ìlérí pé ohunkóhun kò ní dí àwọn lọ́wọ́ láti má ṣe àjọyọ̀ ọdún Iléyà ní ọ̀la. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní ìpínlẹ̀ náà ní gbogbo nǹkan ti gbé owó lérí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ará bíi ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Murtala Jimoh ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò di dandan kí àwọn pa ẹran láti fi ṣe ọdún Iléyá. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ó kàn jẹ́ ohun ìfarajìn àti wípé àwọn wọn kò ní kàn nípa láti sọ dímọ̀ pé kí ẹnìkan pa ẹran. Ó wá sọ dímọ̀ sí iwájú pé gbogbo ohun tó bá gbà àwọn yóò fi fún un, láì pa ẹran àwọn yóò ṣe ọdún. Bákan náà ni arábìnrin kan náà ké gbàjarè pé àwọn ọlọ́jà ni wọ́n dúró di àkókò yìí láti rí i pé wọ́n fi owó kún owó ọjà tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní àwọn oníṣòwò, àwọn olókòwò náà tí wọ́n ń ta ẹran sọ dímọ̀ pé àwọn gbé owó lé orí ẹran látàrí pé ìṣòro ètò ààbò tó jẹ́ káwọn èèyàn ṣe òwò ọ̀sìn mọ́. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣekú pa àwọn èèyàn mẹ́ta tí wọ́n jẹ́ ajínigbé. Gẹ́gẹ́ wọ́n ṣe fi orúkọ àwọn ẹni tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn ẹni wọ̀nyí léde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn afurasí yìí ni wọ́n ṣekú pa ní ìlú Òtù ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, ni ó fìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Mọ̀súdì Gbọ́lágadé Àyànládé ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn ará bíyìí. Nínú àtẹ̀jáde tí ó fi léde, wọ́n ní Gbọ́lágadé yìí ni wọ́n jí gbé ní agbègbè Ọ̀kàkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n gbìyànjú láti gba arákùnrin yìí padà lọ́wọ́ àwọn ará bíyìí, bó tilẹ̀ jẹ́ pé ẹni yìí ó fi ara gba ọta ìbọn, ṣùgbọ́n wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Bákan náà ni wọ́n ní ọdẹ ìbílẹ̀ kan òun náà fi ara gba ọta ìbọn kan tó di wípé wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti AC Milan lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ti ṣe ìpinnu pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gba agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí padà tí wọn kò bá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Agbábọ́ọ̀lù yìí ni ó ti láǹfààní láti gbá góòlù mẹ́ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Fulham gẹ́gẹ́ bó ti ṣe wá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú àdéhùn àyálò. Ẹni yìí ni ó ti lo àwọn àsìkò tí kò fẹ́ mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan kó tó di wípé ó wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.